Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run ayérayé. Ohun gbogbo ló lè ṣe o, ohun gbogbo ló máa lè ṣe o, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run ayérayé. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Jésù lókè ọ̀run. Gbogbo etí tó ń gbọ́ mi, tó ń wò mí káàkiri ayé, mo fẹ́ kó wò dájú wípé ògo ni fún Olúwa lókè ọ̀run. Bó ṣe dín ní ìjì alàyè láàárọ̀ yìí, lórúkọ Jésù, yóò dára fún ọ. Ojúmọ́ tó mú ẹ láàárọ̀ yìí, ìyanu ló máa já sí fún ọ. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ojú ò ní tì ọ́. Májẹ̀mú ọ̀run àpáàdì kò ní ṣẹlẹ̀ lórí. Lórúkọ Jésù, ó ní ẹ̀rí tuntun. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ayọ̀ rẹ ò ní bàjẹ́, yóò dára fún ọ. Jésù Olúwa wa, àmín. Síwájú ohun gbogbo, mo fẹ́ kí gbogbo ènìyàn, mo fẹ́ ká wá àyè ká gbọ́ ọ̀rọ̀ tí Olúwa rán mi. Ohùn Olúwa sí orílẹ̀-èdè, ohùn Olúwa sí orílẹ̀-èdè. Tí ó bá wo ìwé Psalm 29 verse 3, ó ní ohùn Olúwa ń bẹ, ohùn Olúwa ní ọlá ńlá, ohùn Olúwa fa igi kẹ́dárì Lẹ́bánónì ya. Verse 3 to 9, ó ní ohùn Olúwa ó mú kí ọmọ àgbọ̀nrín máa bí. Ohùn Olúwa yọ ọwọ́ iná. Ohùn Olúwa ni mo rán jáde lónìí. Olúwa rán mi ní iṣẹ́ pàtàkì sí gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àkókò yìí. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ayọ̀ rẹ ò ní bàjẹ́, ogun ayé rẹ ò ní wọlẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tí Olúwa ní kí n sọ jáde, gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi káàkiri nínú ayé. Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí ẹlẹ́ṣẹ̀ kó ronú kó pa ìwà dà. Gbọ́ mi, wákàtí àkókò yìí, ohun tí Olúwa nílò lórílẹ̀‐èdè àti sí gbogbo ọkàn tó ń wò mí lọ́wọ́ báyìí, òun ní ìrònúpìwàdà àti àtúnṣe. Gbọ́, Ọlọ́run ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ rí ní ọ̀sẹ̀ bíi 4 sí 3 nígbà tí mo sọ̀rọ̀. Olúwa sọ fún mi kí n sọ fún orílẹ̀-èdè pé kí orílẹ̀-èdè yí padà, àti wípé òjò ńlá kan máa rọ̀ tó máa mì gbogbo ilẹ̀. Òjò dẹ̀ rọ̀. Gbọ́ mi, Olúwa rán mi ní iṣẹ́ pàtàkì sí wa àti sí gbogbo ọkàn tó ń gbọ́ wa, ká má ṣe ká sọ ìbẹ̀rù tì, ká pa ìbẹ̀rù tì, torí pé ohun tó Olúwa ti sọ nínú ìwé Luke chapter 21 verse 9 to 11, tá a bá kà dáadáa, àárí pé Olúwa sọ pé ìjì àti àjàkálẹ̀ àrùn máa ṣẹlẹ̀ tó máa di ẹ̀rù fáwọn èèyàn, àti pé Olúwa sọ wípé nígbà tí ìjì àti àjàkálẹ̀ àrùn tó bá dìde, ó ní kí gbogbo ẹ̀ ó máa padà di ẹ̀rí fún wa. Àmì máa ti ọ̀run wá, àmì máa jáde wá láti ọ̀run. Olúwa ti sọ èyí, ká má ṣe bẹ̀rù, ká má ṣe fòyà ní sáà tí àkókò yẹn, torí pé Olúwa ṣetán láti gbé ogun yẹn mì, àti láti tẹrí ogun ba, àti láti gbá ogun yẹn wọlẹ̀, tí èmi àti ẹ táwọn bẹ̀ sí gbégbá ọpẹ́ any moment from now. Ṣùgbọ́n Ọlọ́run wá kó àwọn ọ̀rọ̀ yìí jáde sí gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo ọkàn tó ń gbọ́ mi káàkiri. Ọ̀rọ̀ mẹ́jọ yìí ó ṣe pàtàkì láti gbọ́. Àkọ́kọ́ ni wípé ìpadàbọ̀ Kristi ló wọ àkọ́kọ́, pé dídí Olúwa ti sún mẹ́tílé. Gbọ́ mi, ó ti sọ pé ní ìgbà ìkẹyìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀ tó máa mú ìwárìrì àti ìdágìrì àti ìbẹ̀rù báwọn ènìyàn. Ṣùgbọ́n èyí tí ń kọ wípé ìgbà ìkẹyìn ti súnmọ́ etílé, ìpadàbọ̀ Kristi ti súnmọ́ èmi àti wọ́n. Gbọ́ mi, ohun àkọ́kọ́ nìyẹn wípé ìgbà ìkẹyìn ó ti súnmọ́ etílé, Kristi padà bọ̀ any moment from now. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ni wípé Olúwa rán mi ní iṣẹ́ pàtàkì yìí. Iṣẹ́ náà ni wípé kí àwọn tó wà ní ipò aláṣẹ, àwọn aláṣẹ pátápátá lórílẹ̀‐èdè, wípé kí wọ́n wóra wọn palẹ̀ ní sáà tí àkókò yìí, kí wọ́n humble themselves to the core. Ìyẹn ni pé kí wọ́n fi gbogbo ọkàn wọn palẹ̀ sí Ọlọ́run, kí wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run nìkan ni àtúnṣe wà lọ́wọ́ ẹ̀, kí wọ́n ronú pìwàdà. Olúwa ló wọn ò fẹ́ ikú àwọn àyànfẹ́, ẹkú àwọn àyànfẹ́ ń tọ̀ wọ́n ní gbogbo ìgbà. Inú wọn Olúwa kò dùn rárá sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tọ́lọ́run fún ní ògo. Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tọ́lọ́run fún ní ẹwà, tó fún ní tó fún tó sọ̀ fún wàrà àti oyin. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tí gbogbo àwọn ògo tinú ẹ̀ jáde. Tí a bá wò ó nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run ní àgbáyé, ibi lolúwa ti kó àwọn wòlíì jáde jù, ibi lórí òkè pọ̀ sí jù, ibi lọ́lọ́run ti gbé àwọn ènìyàn jàǹkànjàǹkàn jáde, àwọn intellectual people, àwọn tó kún fún ọgbọ́n àti òye. Tá a bá wò ó nínú ayé lẹ́ni, tá a bá wo one of the best doctors in the world, Nàìjíríà wà mẹ́. Tá a bá wò ó ní gbogbo nǹkan, Nàìjíríà kó ipa tó pọ̀.
Nínú àgbáyé tó jẹ́ pé a ò lè rán Nàìjíríà sẹ́yìn ní gbogbo ọgbọ́n àti òye. Ṣùgbọ́n Ọlọ́run wá kọ sí orílẹ̀-èdè Nàìjíríà torí pé ó fẹ́ràn Nàìjíríà ló fi gbé àwọn wòlíì oríṣiríṣi dìde. Ọlọ́run ò fẹ́ kí Nàìjíríà kó parẹ́, kó parun. Ó rán mi nílé sí ẹ̀yin aláṣẹ. Iṣẹ́ àkọ́kọ́ yẹn ni wípé kí ẹ humble yourself to the core. Ẹ tẹríba, ẹ wọ́ra yín palẹ̀ níwájú Ọlọ́run. Ẹ wá àwọn wòlíì tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, kí wọ́n pariwo sí Ọlọ́run. Olúwa lòun ṣe tí àti gbọ́. Ọlọ́run ṣe sọ wípé òun yóò gbọ́ ẹkún àwọn àyànfẹ́ láti dá ọwọ́ ìjì dúró, torí pé ìjì tó ń jà yìí ó ń ṣe àpẹẹrẹ ìgbà ìkẹyìn. Ìyẹn nìkan kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run sọ jáde wípé kí wọ́n wò ó, òjò ńlá kan máa rọ̀. Òjò yìí máa mì gbogbo ilẹ̀ káàkiri àgbáyé. Ó máa mì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó máa ká gbogbo ìjì àìsàn yìí kúrò. Ẹlẹ́ẹ̀kẹta ni pé within couple of the Saturday last week, Saturday last week títí di July 17, ìyẹn ni pé Saturday kẹta ní oṣù July, Olúwa lòun á la orílẹ̀-èdè Nàìjíríà yìí kọjá. Agbègbè àgbáyé ni o, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà yìí òun ló ti máa bẹ̀rẹ̀. Olúwa yóò là á kọjá, ọwọ́ agbára ló máa fi milẹ̀. Ọlọ́run á milẹ̀, ẹ̀rù á bà àwọn ènìyàn. Títóbi Ọlọ́run á sọ̀kalẹ̀ látòrí ìtẹ́. Ọlọ́run á jáde wà láàyè rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run láti April yìí títí di July. Olúwa lòun á milẹ̀ gidigidi. Lẹ́yìn ẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà yóò já sí ọpẹ́ tí Nàìjíríà bá gbégbèsè láti wá Ọlọ́run, láti súnmọ́ Ọlọ́run àti láti fi ọkàn wọn fún wọn Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé kí wọ́n kọ àkókò yìí sílẹ̀, ìjà ẹ̀sìn máa ṣẹlẹ̀ lẹ́yìn coronavirus yìí, ìjà ẹ̀sìn máa ṣẹlẹ̀. Olúwa ní ká gba àdúrà lórí ìjà ẹ̀sìn kó má bàa wáyé. Ẹlẹ́ẹ̀kẹrin, ìjà láàárín Yorùbá àti àwọn Haúsá àti ilẹ̀ Yíbò, Olúwa ní ká gbàdúrà kí òun Ọlọ́run kó gbẹ́sẹ̀ lé. Ẹlẹ́ẹ̀karùn-ún, Ọlọ́run fi yé mi dájú wípé àwọn ọba lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n parun pọ̀, kí wọ́n gba àdúrà, òun Olúwa yóò gbọ́. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí, láàárín àwọn àkókò sáà tá a wà yìí, ọba olókìkí kan yóò kú. Is one of the first class king. Nígbà tó bá kú, yóò mú ìwárìrì bá àwọn ọba tó kù. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé kí wọ́n pariwo, kí wọ́n pè òun, kóun lè dá ọwọ́ ìjì yẹn dúró. Ìkarùn-ún ni pé Ọlọ́run sọ wípé kí a gba àdúrà, ọmọ èmi àti ẹ kò ní kú, ẹbí wa ò ní kú, ara wa ò ní kú rárá lórúkọ Jésù. Kí a gbàdúrà ìṣẹ̀lẹ̀ àbàmì tó lè ṣẹlẹ̀, tó lè mú kí aláṣẹ orílẹ̀-èdè, àwọn aláṣẹ orílẹ̀-èdè tí wọ́n lè dorí kodò, èyí tó lè mú kí wọ́n dorí kodò lórí ọ̀rọ̀ ọmọ. Olúwa ní ká gbàdúrà lórí ẹ̀ kí ìṣẹ̀lẹ̀ yẹn kó má bàa ṣẹlẹ̀ tó lè gba omi lójú àwọn aláṣẹ orílẹ̀-èdè. Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Ọlọ́run fi yé mi dájú pé kí n sọ èyí jáde. Òun fẹ́ ìwópalẹ̀ àwọn aláṣẹ ní àkókò yìí. Ọlọ́run sọ wípé COVID-19 máa di ìtàn. Tí a bá lè yí padà sóhun Ọlọ́run, a máa gbàgbé ẹ̀, a lè rí mọ́. Olúwa sọ báyìí wípé òun máa rìn, ọwọ́ agbára ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kí gbogbo àwọn tó wà ní ipò aláṣẹ kí wọ́n yí padà sí òun Ọlọ́run, kí wọ́n yí padà. Ọlọ́run ti rán mi sí gbogbo àwọn àgbáyé, wọ́n ti ń ṣe àtúnṣe. Gbogbo àwọn kọ́ńtì tó Olúwa rán mi sí, wọ́n ṣàtúnṣe. Àwọn ikọ̀ ńlá tí Ọlọ́run gbé ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa ní kí wọ́n sọ òtítọ́. Ọlọ́run ní kí wọ́n sọ òtítọ́. Àkókò tí wọ́n wà yìí, òun nílò ìgbésẹ̀ òtítọ́ látẹnu wọn sí àwọn ènìyàn láti yí padà, torí pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kóró orúkọ àdá. Ọlọ́run wá fi èyí yé mi dájú pé sọ fún orílẹ̀-èdè ní ìgbà kẹta wípé èmi fẹ́ ìwópalẹ̀ àti ìyípadà àti ìrònúpìwàdà ọkàn àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n bá yí padà sí mi. Gbọ́ mi, ìdájọ́ Ọlọ́run yóò sọ̀kalẹ̀, yóò la orílẹ̀-èdè Nàìjíríà kọjá, yóò sọ̀kalẹ̀, yóò la orílẹ̀-èdè àgbáyé kọjá. Orílẹ̀-èdè tó bá ti yí padà sí Ọlọ́run, orílẹ̀-èdè tó bá ti gba ìbẹ̀rù, tó bá yí padà sí Ọlọ́run, Olúwa sọ wípé ìró ayọ̀ àti testimony àti ọpẹ́ ló máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yẹn. Ìdájọ́ yìí yóò milẹ̀ o, yóò milẹ̀ o. Ṣùgbọ́n ohun tí mo gbàgbọ́ ni pé bí a bá pariwo sí Ọlọ́run, á gbọ́. Olúwa ní kí n sọ̀rọ̀ sí aláṣẹ orílẹ̀-èdè pé kó wá àyè, kó kú àwọn religious adviser tí wọ́n kú fún ẹ̀mí mímọ́, kí wọ́n pe Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Òun ṣetán láti gbọ́, kó máa kó kí ó kó wọn jọ, kí wọ́n gba àdúrà. Ọlọ́run ló wà gbọ́, ìyípadà yóò sì bá orílẹ̀-èdè yìí.
Ọlọ́run sọ pé àwọn nǹkan kan tó ń fẹ́ ní àkókò àti sáà yìí nìyẹn. Ẹ̀yin NCDC, lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ògùn ayé yóò ní wọlẹ̀. Ẹ gbọ́ mi, ẹ ní ṣiṣẹ́ ṣe. Ẹ̀yin task force, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ẹ ní gba ìdálẹ́bi lẹ́nu Ọlọ́run o, ẹ ní gba ìdálẹ́bi o. Lórúkọ Bàbá, ayọ̀ yóò ní bàjẹ́. Ẹ fi ọgbọ́n ṣohun gbogbo. Olúwa ní kí n sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ ìgbà kẹta, Olúwa ní gbogbo ẹ̀yin dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà, lórúkọ Bàbá, òun á kún yín lọ́wọ́. Ẹ̀yin NDC, Ọlọ́run ló wà kún yín lọ́wọ́. Ẹ̀yin task force, Ọlọ́run ló wà kún yín lọ́wọ́. Ẹ̀yin dókítà, Olúwa ló wà kún yín lọ́wọ́. Gbogbo state, ìlú Èkó, ìlú Ògùn State, ìlú Àbújá, gbogbo state lórílẹ̀ Nàìjíríà yìí, Olúwa ló wà fọ̀hún. Òun á kún ẹ̀yin gómìnà lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé òun ò fẹ́ kó àwọn àyànfẹ́. Aláṣẹ orílẹ̀-èdè, Olúwa yóò kún ẹ lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ kí èdè àìyedè kó ṣẹlẹ̀ ní sáà tí àkókò yìí, torí pé Sàtáànì fẹ́ gba ìjọba láti mú kí ọ̀rọ̀ ẹ̀sìn ìgbàgbọ́ kó di nǹkan míì lórílẹ̀-èdè àgbáyé, especially Nàìjíríà. Ó fẹ́ turn ọ̀rọ̀ Christianity, ó fẹ́ sọ́ di nǹkan míì. Ẹ̀yin Christianity, ẹ pariwo. Gbogbo ẹ̀yin ẹlẹ́sẹ̀ ìjọ, gbogbo ẹ̀yin jíò, ẹ pariwo sí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà lórí òkè, ẹ pariwo. Ọlọ́run ṣetán láti gbọ́. Olúwa yóò gbọ́, ìyípadà yóò bọ̀ orílẹ̀-èdè. Wọ́n wá gbàdúrà. Ètí tó ń gbọ́ mi ní àkókò yìí, ìyanu ayé rẹ yóò ṣẹlẹ̀. Àánú ni wọ́n bẹ̀rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, àánú kò ṣiṣẹ́ lọ o. Èmi kì í ṣe oníṣẹ́ ìyá, Jésù oníṣẹ́ ìyanu o. Àánú kò la orílẹ̀-èdè kọjá lọ káàkiri Nàìjíríà, kó rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Òmìnira kó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà yìí. Orílẹ̀-èdè Nàìjíríà yóò ní bàjẹ́. Nàìjíríà, lórúkọ Jésù, ó yá, gba ẹ̀mí tuntun. Ẹ má gbàgbé wípé bí a bá ké pe Ọlọ́run, yóò gbọ́ o. Ìtàn Nàìjíríà yóò yí padà. Ó wá fẹ́ gbọ́ nípa àwọn ọ̀rọ̀ yìí sí, lọ sórí christapostolicmiracleministry.org. Ìyẹn lọ sórí website .org. Tó bá débẹ̀, kọ type Prophet 2020, ó máa gbé gbogbo àwọn àṣírí yẹn jáde, gbogbo àwọn highlight tó ń jáde, wàá gbọ́ gbogbo àwọn country tó ti ránṣẹ́ sí, gbogbo àwọn ìrẹsẹ̀, gbogbo àwọn tó ti sọ̀rọ̀ fún lóríṣiríṣi tó ti ń ṣàtúnṣe lọ́wọ́, wàá rí gbogbo ẹ̀ níbẹ̀. Lórúkọ Jésù, ògo ayé rẹ̀ ò ní wọlé, ojú ò ní tiẹ̀. Lórúkọ Jésù, ò ní jẹ̀bi pẹ̀lú àṣẹ Ọlọ́run Lódùmarè. Ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́. Ìwọ tó gbọ́ mi, lórúkọ Jésù, dà fún ọ. Ó wá lè pè mí sórí ẹ̀rọ yìí fún ìmọ̀ràn àdúrà: 08023290525, 08023290525, 08037008769, 08037008769. Lórúkọ Bàbá, Ọmọ, ìwọlẹ̀ rí kàn. Ìwọ lọ sórí, tó bá tiẹ̀ type, tó bá lọ sórí Google àbí tó bá lọ sórí social media, kàn type Apostle Dr. Paul Òkìkíjẹ́ Jésù, ó máa gbé prophecy mi jáde. Wàá lè rí gbogbo àwọn ọ̀kan tọ́lọ́run sọ níbẹ̀. Ọlọ́run yóò ṣiṣẹ́ ìyanu. Ògo ayé mi àti ẹ kò ní wọlẹ̀. Lórúkọ Jésù, ò ní jẹ̀bi. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí program yìí kó jáde, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ẹ̀ ní sunkún láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ kó lè kó dára, ayé yóò ní bàjẹ́. Àtẹ̀yin mùsùlùmí o, àtẹ̀yin gbàgbọ́, ẹ pariwo ní àkókò yìí. Ọlọ́run fẹ́ gbọ́. Ẹ pariwo, Ọlọ́run fẹ́ gbọ́. Ó fẹ́ gbọ́ ẹkún orílẹ̀-èdè. Ẹ pariwo. Wákàtí àkókò yìí, ẹ fi pariwo. Àwa ń gbà á, à ń gbàdúrà. Àṣèṣe ṣọ́ọ̀ṣì wa, gbogbo àwọn ṣọ́ọ̀ṣì mo ní kó máa kó ní kálukú máa ṣèṣe nínú yàrá ẹ̀, àṣèṣe for now. Ṣùgbọ́n àkókò yìí, Ọlọ́run kí n máa fi máa pè òun. Mo dẹ̀ fi pè lọ́lọ́ báyìí. Mo dẹ̀ gbàgbọ́ wípé ògo ayé wọn tó ń wò mí lọ́lọ́ báyìí, lórúkọ Jésù, ògo ayé rẹ̀ ò ní wọ́ mi. Testimony ayé rẹ̀, gbogbo ilé tó bá ti wò mí báyìí, testimony kò wọnú ilé rẹ̀, ìyanu kò ṣẹlẹ̀. God bless you in Jesus.